Walemba so this one. It's your birthday, mommy. It's your birthday, Mary. It's your birthday, mommy. It's your birthday, Mary. It's your birthday, Modupe. Ayadamolekun. Happy birthday to you. Mommy àti sí ọlọ́jọ́ ìbí. Ayadamolekun Mary, ẹ kú oríire. Mommy, kò ṣá máa dúpẹ́ ló tọ́, kò ṣá máa dúpẹ́ ló yẹ. Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò ṣá máa dúpẹ́ ló tọ́. Ọlọ́jọ́ ìbí, happy birthday to you, ma. Ẹ̀yin lọ lọ́pẹ́, ẹ̀yin mà lọ lọ́pẹ́ o. Ẹ̀yin lọ lọ́pẹ́, ẹ̀yin mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo re bàbá, ẹ wá wo ṣẹ́ bàbá láyé ẹ, ẹ̀yin mà lọ lọ́pẹ́ o. Ọlọ́jọ́ ìbí, ẹ̀yin lọ lọ́pẹ́, ẹ̀yin mà lọ lọ́pẹ́ o. Ẹ̀yin lọ lọ́pẹ́, ẹ̀yin mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo re bàbá, ẹ wá wo ṣẹ́ bàbá láyé ẹ, ẹ̀yin mà lọ lọ́pẹ́ o. Ọlọ́jọ́ ìbí, Mary Modúpẹ́, Ayádámọ́lẹ́kún, happy 60th birthday to you, ma. Mọ́mí tóyì, ẹ̀yin tó lúwa ṣe lóore ò yẹ kó jó. Ó ṣe ẹ́ o, ó ṣe ẹ́ o, ó dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, ó wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé, ó dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ọlọ́jọ́ ìbí, mọ́mì, Olúwa mà ṣe ń wo, Olúwa mà ṣe ń wo. Àóyè o, Olúwa mà ṣe ń wo. Olúwa mà ṣe ń wo, Olúwa mà ṣe ń wo. Àóyè o, Olúwa mà ṣe ń wo. Ọlọ́jọ́ ìbí, mo dúpẹ́, ayádádí Amos Ayọ̀dèjì Adámọ̀lẹ́kùn, mọ́mí àtìsí, ó ní ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ láti máa gbéga, ẹ̀yin ló yẹ láti máa júbà, gbanigbani lọ́jọ́ ogunlé, ẹ̀yin ni. Ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ láti máa gbéga, ẹ̀yin ló yẹ láti máa júbà, gbanigbani lọ́jọ́ ogunlé. Mọ́mí ọlọ́jọ́ ìbí, Ayádámọ́lẹ́kùn, ẹni tó lọ́hún ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí i? Ẹni tó lọ́hún ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí i? A ó ayọ̀, a kún fáyọ̀, a ké hallelujah. Ẹni tó lọ́hún ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí i? Mọ́mì ọlọ́jọ́ ìbí, ẹni tó bá ń bẹ láyé, dandan ni kó máa dúpẹ́. Ẹni tó bá ń bẹ láyé, dandan ni kó máa dúpẹ́. Mọ́mì, ibi táyé tún fojú sí, ọ̀nà ò bá bẹ̀ lọ rárá. Níbi táyé gbé fojú sí, ọ̀nà ò bá bẹ̀ lọ rárá. Gbogbo èrò ibi tọ́ta gba ò bọ́ sí rárá. Mo dúpẹ́, Olúwa ó ṣe. Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa, fún gbogbo oore tí ẹ ṣe o. Ẹ ṣeun Olúwa. Bó bá jẹ́ ènìyàn wá ti sì regún. Ẹ ṣeun Olúwa. Mọ́mì, ó ní ó mú ẹ wà láyé, ó ṣeun o. Ó mú ẹ wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ mọjọ́ òní ó ti kú ti pa. Àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú ẹ wà láyé, ó ṣeun o. Mọ́mì, ó mú ẹ wà láyé, ó ṣeun o. Ó mú ẹ wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ mọ́jọ́ òní ó ti kú ti pa. Àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú ẹ wà láyé, ó ṣeun o.
Mo dúpẹ́ Mary Ayádámọ́lẹ́kùn, mọ́mí at 60. Happy birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Mommy, happy birthday to you. On this occasion of yours, happy birthday to you. Many happy returns. Ọlọ́jọ́ ìbí Mary Adámọ̀lẹ́kùn. Ó ní Ọlọ́run ayọ̀ Babalọ́lá, kábíyèsí rẹ o. Ìwọ ni màá sìn láyé mi o. Ọlọ́run Joseph, mo gbé ọ̀gá. Ọlọ́run ayọ̀ Babalọ́lá, kábíyèsí rẹ o. Ìwọ ni màá sìn láyé mi o. Ọlọ́run Joseph, mo gbé ọ̀gá. Mary mo dúpẹ́ Adámọ̀lẹ́kùn, ọlọ́jọ́ ìbí. Happy birthday to you, ma. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọmí o, wá pẹ́ láyé. Ọmí o, wá jẹun ọmọ. Wá pẹ́ láyé, wà lálàáfíà nílé ayé. Iṣẹ́ tó ṣe lórí ọmọ o kò ní já sásán. Ọmí o, wá pẹ́ láyé. Ọmí o, wá jẹun ọmọ. Wá pẹ́ láyé, wà lálàáfíà nílé ayé. Iṣẹ́ tó ṣe lórí ọmọ o kò ní já sásán. Mọ́mì kò ní já sásán. Kò ní já sásán. Mọ́mì kò ní já sásán. Kò ní já sásán. Ọlọ́jọ́ ìbí, mo dúpẹ́. Mọ́mì kò ní já sásán. Kò ní já sásán. Wá pẹ́ láyé, wà lálàáfíà ilé ayé. Iṣẹ́ tó ṣe lórí ọmọ o kò ní já sásán. Mọ́mì, mọ́mì o, wá pẹ́ láyé. Mọ́mì o, wá jẹun ọmọ. Wá pẹ́ láyé, wà lálàáfíà nílé ayé. Iṣẹ́ tó ṣe lórí ọmọ o kò ní já sásán. Happy birthday to you. Happy birthday to you. Mo dúpẹ́, happy